Hallelujah.
Hallelujah.
Praise the Lord.
Hallelujah.
Amen.
Amen.
Ògo ni fún Ọlọ́run ní òkè ọ̀run.
Glory be to God in the highest.
Ògo ni fún Ọlọ́run wa.
All glory to our God.
Ọlọ́run tó tì wá lẹ́yìn.
God that is supporting us.
Bàbá tó fẹ́ràn wa.
God that loves us.
Ọlọ́run tó sì ń jà fún wa.
And God that is fighting on our behalf.
Nípasẹ̀ Ẹ̀mí Mímọ́.
Through Holy Spirit.
A ṣe yín lọ́ba.
We exalt you, Lord.
Ẹ ṣé.
Thank you.
Lálẹ́ yìí, ẹ tún gbà padà fún wa.
Tonight, Recover back for us what we've lost.
Ohun tí a ti sọnù. Ẹ ṣe yìí fún wa.
Do this unto us.
Gbogbo ọkàn tí ó ń sọkún lọ́wọ́lọ́wọ́.
Those souls that they are weeping right now, you will laugh and your case is being settled.
Olúwa máa pa ọ́ lẹ́rìn. Ọ̀rọ̀ rẹ sì dayọ̀. Àmín.
Amen.
Gba gbogbo rẹ̀ padà part 5.
Recover all, part 5.
Òní ní ọjọ́ 15 oṣù kẹrin 2026.
Today is 15th day of April 2026.
Samuel kìíní orí 30 ẹsẹ̀ 8.
1 Samuel 30 verse 8.
Samuel kìíní orí 30 ẹsẹ̀ 8.
1 Samuel chapter 30 verse 8.
Dáfídì sì béèrè lọ́dọ̀ Olúwa wípé, kí èmi kí ó lépa ogun yìí bí? Èmi lè bá wọn? Ó sì dá lóhùn pé, lépa, nítorí pé ní bíbá ìwọ ò bá wọn, ní gbígbà ìwọ ò sì rí wọn gbà.
Àmín.
And David inquired at the Lord, saying, "Shall I pursue after this troop? Shall I overtake them?" And he answered him, "Pursue, for thou shalt surely overtake them, and without fail recover all."
Ẹ jẹ́ mọ̀ pé ohun méjì ní Dáfídì béèrè lọ́wọ́ Ọlọ́run.
Do you know that David asked two things from God?
Ọlọ́run dẹ̀ dá lóhùn pẹ̀lú nǹkan mẹ́ta.
And God answered with three things.
Lórúkọ Jésù, máa gbà padà.
In the name of Jesus shall recover all.
You will have a great testimony after this wonderful message.
O máa ní ẹ̀rí ńlá lẹ́yìn ìwàásù yìí.
Because this is a recovery of destiny message.
Nítorí ìwàásù yìí jẹ́ ìwàásù gbígbà padà àyànmọ́.
Or let me call it a recovery of destiny service.
Ó jẹ́ kí n sọ pé gbígbà padà àyànmọ́ ìsìn.
Whatever enemy has taken away from your life shall be restored.
Ohunkóhun tí ọ̀tá ti gbà lọ́wọ́ rẹ, a ó gbà padà fún ọ.
I want your sound amen.
Mo fẹ́ kí àmín rẹ máa dún gidi.
What you have lost through sin, you shall recover them back.
Ohun tí o ti sọnù nípa ẹ̀ṣẹ̀, wàá gbà padà.
What you have lost in your dreams and what you have lost in your father's house
Ohun tí o ti sọnù nínú àlá àti sílé bàbá rẹ.
and what you have lost physically or spiritually,
Ohun tó o ti sọnù nípa tara àti nípa ti ẹ̀mí.
with the help of the Holy Spirit, you shall get them back in full in Jesus' It is written concerning you.
Nípa ìrànlọ́wọ́ Ẹ̀mí Mímọ́, wàá gba gbogbo wọn padà ní kíkún ní orúkọ ńlá Jésù. A ti kọ́ nípa tìrẹ pé Psalm 23 verse 3.
Psalm 23 verse 3. Psalm 23 verse 3.
Psalm 23 verse 3.
English says, yes.
Òyìnbó wípé,
Ó tu ọkàn mi lára.
Stop, that's all. English, "He restored my soul."
"He restored my soul."
Amplified Bible said, "He refreshes and restore my life."
Amplified wípé ó tu ọkàn mi lára àti ayé mi.
Hallelujah.
Hallelujah.
The power in the name of Jesus Christ and the power in his blood
Agbára tó wà nínú orúkọ Jésù àti nínú ẹ̀jẹ̀ rẹ̀
shall restore your soul from sickness.
ó máa gba ọkàn rẹ kúrò nínú àìsàn.
Shall restore your soul from infirmities.
Ó máa gba ọkàn rẹ kúrò nínú àrùn.
Shall restore your soul from death.
Ó máa gba ọkàn rẹ kúrò nínú ikú.
He shall restore your soul from fear.
Ó máa gba ọkàn rẹ kúrò nínú ẹ̀rù.
He shall restore your soul from captivity.
Ó máa gba ọkàn rẹ kúrò nínú ìgbèkùn.
He shall restore your soul from slavery.
Ó máa gba ọkàn rẹ kúrò ní oko ẹrú.
He shall restore your soul from disappointment.
Ó máa gba ọkàn rẹ kúrò nínú ìjákulẹ̀.
And restore your soul from generational curses.
Mo wá ọkàn rẹ padà kúrò nínú ègún ìran. Ní orúkọ ńlá Jésù.
Jesus' name. Be ready to take it by fire, by force.
Gbáradì láti gbà á padà nípa iná àti nípa apá.
The Holy Spirit shall help you.
Ẹ̀mí Mímọ́ yóò ràn ọ́ lọ́wọ́.
Amen.
Àmín.
Ní ìgbà tí Ísọ̀ ti sọ ogún ìbí nù,
When Esau lost his birthright
tí ó tún pàdánù ire ìsúre,
and he also missed that blessing.
The goodness of blessing láti ẹnu bàbá rẹ̀, ó sọkún kíkorò.
He missed the goodness of blessing from his father. He wept bitterly.
Ó wí pé bàbá mi.
He said, "My father."
Ẹ jẹ́ kó bá mi ka Genesis 27 verse 36.
Genesis 27:36.
Genesis 27 verse 36.
Ó sì wí pé, a kò ha pe orúkọ rẹ̀ ní Jákọ́bù ń dán?
Ó wí pé, Bẹ́ẹ̀ni.
Nítorí ó jì mí ní ẹ̀ṣẹ̀ ní ìgbà méjì yìí.
Hey.
Ó gba ogún ìbí mi lọ́wọ́ mi.
One.
Sì kíyèsí, nísinsìnyí ó sì gba ire mi lọ.
Two.
Ó sì wí pé, ìwọ kò ha pa ire kan mọ́ fún mi?
And he said, "Is not his rightly named Jacob? For he has supplanted me these two times. He took away my birthright, and behold, now he has taken away my blessing." And he said, "Hast thou not reserved a blessing for me?"
Wo, ẹ Ẹkún ni Ísọ̀ fi ń sọ̀rọ̀ yìí pẹ̀lú bàbá rẹ̀.
Esau was weeping as he was saying this to his father.
Ní orúkọ Jésù, ìwọ ò ní sọkún kíkorò.
In the name of Jesus, will not weep bitterly.
Ẹ̀gbọ́n, àwọn àgbà sọ fún wa.
And the elderly ones told us that one stone,
Wọ́n ní òkò kan kì í fọ́ ní kòkó lẹ́ẹ̀mejì.
it must not break pot twice.
Now, ẹ wo ti Ísọ̀, ẹ̀ẹ̀mejì ó ṣẹlẹ̀ sí.
Now look at Esau, it happened to him twice.
Èyí tó ṣẹlẹ̀ sí lákọ̀ọ́kọ́ kò kọ́ lọ́gbọ́n.
The one that happened to him first is not wise.
Èyí tó wá wo èyí tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kejì.
And look at the one that happened twice second time.
Ìṣẹ̀lẹ̀ wo ló ti ṣẹlẹ̀ sí ọ lákọ̀ọ́kọ́?
What is that instance that happened to you first?
Ibo ló ti ṣubú? Kí ló kọ ẹlẹ́sẹ̀ lákọ̀ọ́kọ́?
What is that thing that made you to stumble first?
Má jẹ́ kó tún repeat rẹ̀ o.
Do not let it repeat itself.
Gbọ́ ọ̀rọ̀ ńlá tí Ísọ̀ béèrè lọ́wọ́ bàbá rẹ̀.
Listen to this powerful word that Esau asked from his father.
Genesis 27 verse 38.
27:38.
Genesis 27 verse 38.
Genesis 27 verse 38.
Kí ló wí?
Ísọ̀ sì wí fún bàbá rẹ̀ pé, ire kan ṣoṣo ni ìwọ ní, bàbá mi?
Bẹ́ẹ̀ni.
Súre fún mi, àní fún mi pẹ̀lú bàbá mi. Ísọ̀ sì gbé ohùn rẹ̀ sókè, ó sọkún.
And Esau said unto his father, Hast thou but one blessing, my father? Bless me, even me also, O my father. And Esau lifted up his voice and wept.
Ìwọ ọ̀dọ́ wo ló ń gbọ́ ohùn yìí?
You youth that you are listening to this voice,
Má jẹ́ kí ọ̀rọ̀ rẹ dàbí ọ̀rọ̀ Ísọ̀.
do not let your case be like that of Esau.
Tí Bíbélì wípé
The Bible says,
kí ìwà rẹ̀ àti iṣẹ́ rẹ̀ má bàa dàbí, kí ìwà rẹ̀ àti iṣẹ́ rẹ̀ má bàa dàbí ti Ísọ̀.
so that your character and your attitude will not be like that of Esau.
Inú ìwé Hébérù 12:15-16 lọ kà á.
In the book of Hebrew 12,
Hébérù 12:15-16 kò kà á.
Hebrew 12, 15, 16, read it.
Bíbélì pé ẹni tí ó fi oúnjẹ wá ohun tí ó sọnù.
The Bible says through a morsel.
Ah, sorry, ẹni tí ó fi omijé wá ohun tí ó sọnù.
The Bible says through weeping, he sought something that was lost.
Ìwọ ọ̀dọ́ obìnrin àti ọ̀dọ́ ọkùnrin.
You, this gentleman and gentlewomen,
Má fi ìwà àgbèrè bà ìgbé ayé ọ̀dọ́ rẹ jẹ́ o.
do not destroy your youthful life with fornication.
Má fi oyún ṣíṣẹ́ dáṣà.
Do not have abortion as a culture.
Tàbí má fi oyún ṣíṣẹ́ ṣe competition.
Do not use abortion as competition
Tàbí fi ara bíbó ṣe oge.
or bleaching as fashion.
Kí o má bàa fi omijé kíkorò wá oyún ní ọjọ́ alẹ́ rẹ, ní ọjọ́ ọ̀la rẹ.
So that you not be looking for pregnancy with weeping at your old age.
Arábìnrin kan pẹ̀lú boyfriend rẹ̀ pinnu láti ṣẹ́ oyún.
A young lady with her boyfriend determined to abort
Nítorí ọkùnrin wípé òun kò tí ì ṣetán.
because the young man said he's not ready.
Lẹ́yìn náà wọ́n ṣe ìgbéyàwó.
After they wedded.
Ṣùgbọ́n fún ọ̀pọ̀lọpọ̀ ọdún kò sí ọmọ ní àárín wọn.
But many years there was no fruit of womb.
Ṣùgbọ́n ní ọjọ́ kan, ẹnìkan sọ fún ìyàwó pé òun rí ọkọ rẹ̀ níbi tí wọ́n ti ń sọ ọmọ lórúkọ.
But a day, someone told the wife, he said, I saw your husband where they are doing naming ceremony with video.
Pẹ̀lú fídíò. Níbẹ̀ ni ó ti mọ̀ pé ọkọ rẹ̀ ti bímọ síta.
There she knew that her husband has have another child outside.
Èyí mú kí ìgbéyàwó náà túká.
This made the marriage to scatter.
Tí ìyàwó sá lọ sí ìlú òyìnbó.
And the wife traveled to abroad.
Ní ìgbà tóbìnrin yìí ń sọ̀rọ̀, ó wípé kí àwọn ọ̀dọ́ kọ́ ẹ̀kọ́ lára ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí òun pé
When this woman was saying, she said that the youth should learn from her lesson that they should not commit abortion.
kí wọ́n má ṣe oyún. Pé wọn ò mọ ohun tí wọ́n kọ.
That they don't know what they've written.
Bóyá ẹyọ kan ní àbí méjì.
Maybe it is one or two.
Pé nítòótọ́ òun ní nǹkan, ó ní ọrọ̀.
He said truly she has wealth, but there is no child.
Ṣùgbọ́n kò sí ọmọ. Kò sí ọmọ. Ayé ò ní bà tìrẹ jẹ́ o.
The people of the world will not ruin your life.
Ìwọ ọ̀dọ́, má gbé ayé ìranù.
You youth, do not live rubbish life.
Má bà ayé rẹ jẹ́ nítorí òkèlè oúnjẹ.
Do not spoil your life because of food,
Kí o lè rí ọjà àyànmọ́ náà.
so that you can transact the business of destiny in your future.
Ní ọjọ́ ọ̀la rẹ. Faradà, fi àyà rán.
Persevere, endure.
Faradà, fi àyà rán ohunkóhun tí ò ń là kọjá.
Endure anything you are passing through.
Fún ìgbà díẹ̀ ni o.
It is for but a short time.
Àwọn àgbà wípé ìkòkò tí ó máa jata, ìdí rẹ̀ àkọ́kọ́ gbóná.
The elderly one says, and the pot that we have the soup, it will be very hot.
Ísáàkì bàbá Ísọ̀ sọ fọ́mọ rẹ̀ wípé
Isaac, the father of Esau, told his son that Genesis 27 verse 14.
nínú Genesis 27 verse 40. Genesis 27 verse 40.
Genesis 27 verse 14.
Nípa idà rẹ ni ìwọ ó máa gbé.
Ó ti tó mà, yes.
And by thy sword shalt thou live.
Now, nípa iṣẹ́ rẹ ló máa máa jẹun o.
By your work you shall be eating.
Iṣẹ́ ọwọ́ rẹ.
I mean your handiwork.
Orin yẹn ní nípa idà rẹ.
Through your sword.
Ẹ̀yà ìtẹ̀síwájú mà, wọ́n sì máa sin arákùnrin rẹ.
Ìwọ ó sì máa sin arákùnrin rẹ. Yóò sì ṣe nígbà tí ìwọ bá di alágbára tán, ìwọ ó já àjàgà rẹ kúrò ní ọrùn rẹ.
Nígbà tí ó bá Ó jàjàgara ẹ̀ kúrò ní ọrùn rẹ.
And by thy sword shalt thou live, and shall serve thy brother, and shall come to pass when thou shalt have the dominion,
Ní orúkọ, yes.
thou shalt break his yoke from off thy neck.
Ní orúkọ Jésù.
In the name of Jesus,
Gbogbo àjàgà ìsìnrú kó já lọ́rùn rẹ.
all the yoke of slavery should be destroyed from your neck.
Àmín.
Amen.
Kí ni wàá ṣe tàbí báwo ni o ṣe lè gbà padà?
What will you do, or how can you recover all?
Ní ẹsẹ̀ wúrà tí mo Kà tán tí mo kà yìí láìpẹ́ yìí.
In the golden text that we just read, he said, when you are powerful, you shall break off that yoke from your neck.
Ó nígbà tí wọ́n bá di alágbára tán, nígbà náà ni wọ́n já àjàgà rẹ̀ kúrò ní ọrùn rẹ̀. Ìwọ náà dìde kí o di alágbára nínú Jésù Kristi tí wàá fi já gbogbo àjàgà ẹrú, gbogbo àjàgà ìsìnrú, àjàgà ọkọ ọ̀run, àjàgà òṣì àti ìṣẹ́, àti gbogbo àjàgà ogun kúrò ní ọrùn rẹ̀.
You too arise, be powerful in Jesus Christ, so that I can break off that yoke of slavery, yoke of bondage, yoke of spiritual husband, yoke of poverty and wretchedness, and all yokes of battle off your neck.
Gbọ́ ohun tí ìwé mímọ́ sọ fún wa ní ìwé Éfésù orí 6 ẹsẹ̀ 10.
Listen to what Bible says, the book of Ephesians 6, Ephesians 6 verse 10.
Éfésù orí 6 ẹsẹ̀ 10.
Lákòótán, ará mi,
Lákòótán, ní paríparí, ní ohun tó gbẹ̀yìn, ará mi.
ẹ jẹ́ alágbára nínú Olúwa àti nínú agbára ipá rẹ̀.
Dandan ni o. Dandan ni o.
Finally, my brethren,
It's not an option o. Kì í ṣe tó bá fẹ́, o gbọ́dọ̀ jẹ́ alágbára nínú Olúwa ni o.
be strong in the Lord and in the power of his might.
Jésù ti ṣèlérí agbára fún àwọn ọmọ ẹ̀mí.
Jesus has promised power to the spiritual son.
Ó ti ṣe ìlérí agbára fún àwọn àyànfẹ́.
He has promised power to the saints.
Nígbà tó ń gòkèrè ọ̀run.
When he was ascending, he said,
Luke 24 ẹsẹ̀ 49.
Luke 24, verse 49.
Luke 24 verse 49.
Sì kíyèsí, mo rán ìlérí bàbá mi sí yín, ṣùgbọ́n ẹ jókòó ní ìlú Jerusalem títí a ó fi fi agbára wọ̀ yín láti òkè ọ̀run wá.
Kíyèsí. Ìlérí ni o, ṣe promise. Ṣùgbọ́n
And behold, I send the promise of my Father upon you, but tarry ye in the city of Jerusalem until ye be endued with power from on high.
Tí o bá lè mú ìdúró rẹ nínú àdúrà àti nínú ọ̀rọ̀ rẹ̀,
If you can stand firm in word and in prayer,
Ẹ̀mí mímọ́ yóò fi agbára wọ̀ láti òkè ọ̀run wá.
Holy Spirit will endow you with power from above.
Now, báwo ni o ṣe lè rí gbà padà?
How can you receive or recover back?
Number one, wà wá ojú Olúwa nínú àdúrà.
Àkọ́kọ́, seek the face of God in prayer.
Ìyẹn lẹ́sẹ̀ àkórí wa yẹn.
That is our text.
Samuel kìíní orí 30 ẹsẹ̀ 8.
1 Samuel 30 verse 8.
Ẹ̀hẹ̀, torí pé ó lọ béèrè ní ọ̀dọ̀ Olúwa.
Because he inquired from the Lord.
Wíwá ojú Olúwa ni wípé kí Ọlọ́run dá sí i,
Inquiring from the Lord is that you want God to intervene, should help you so that I can recover back.
kí ó ràn ọ́ lọ́wọ́ láti lè gbà fún ọ. Dáfídì béèrè lọ́wọ́ Olúwa wípé kí èmi kí ó lépa ogun yìí, èmi lè bá wọn.
David inquired from the Lord that should I pursue? Will I overtake?
Olúwa sì dá lóhùn pé lépa, nítorí pé ní bíbá ìwọ ò bá wọn, ní gbígbà ìwọ ò sì rí wọn gbà.
And God answered him, pursue. And in overtaking, you overtake. And in taking back, you will take back.
Wàá rí pé mo sọ fún yín pé ohun méjì ló béèrè ní Dáfídì béèrè lọ́wọ́ Olúwa.
David asked two things from God, and God answered with three things.
Ọlọ́run dá lóhùn pẹ̀lú nǹkan mẹ́ta. Torí pé ohun tó ń mọ̀ tó lè ṣe lọ́wọ́ ẹ̀, tó wà nípa ẹ̀, òun ló sọ yẹn.
Because what he can do, what he has capacity is what he has.
Ṣé kí n lépa ogun yìí?
Should I pursue?
Ṣé màá bá wọn?
Will I overtake?
Ọlọ́run wá sọ pé lépa.
God said, oh, pursue.
Ó dá lóhùn bíbá wàá bá.
One. He said, in overtake, you overtake.
Ó wà torí ó ní gbígbà ìwọ ò sì rí gbà.
God said, in recover, you recover all.
Dáfídì ò mọ̀.
David didn't know.
Ṣùgbọ́n Ọlọ́run sọ fún pé nǹkan máa ṣe fún Ọlọ́run ló wà sá.
But God told him that this is what I will do for you. Because it is in the hand of God.
Mo fi dá ọ lójú lónìí.
I'm assuring you today.
Ọlọ́run máa gba ogun rẹ̀ padà fún ọ.
God will recover back for you.
Olúwa tí Dáfídì gbàdúrà sí,
The Lord that David prayed to, he intervened and he recovered all back.
ó dá sí, ó sì rí gbogbo rẹ̀ gbà padà. Bákan náà, Ọlọ́run dá sí ọ̀rọ̀ àwọn ará Júdà níta àwọn kan tí wọ́n ti fi agbára gbà lọ́wọ́ wọn.
Likewise, God intervened to the matter of Judah concerning what has been taken away forcefully.
Ìdásí Olúwa gba gbogbo rẹ̀ padà fún ọ.
The intervention of the Lord recover back all.
Sí ìwọ ní tirẹ̀, ohun tí wọ́n ti gbà lọ́wọ́ rẹ pẹ̀lú ipá tàbí agbára, Olúwa Ọlọ́run dá sí.
Concerning you, what has been taken away from you with power or force, the Lord of hosts will intervene and recover all back to you in the name of Jesus.
Ó sì gba gbogbo rẹ̀ padà fún ọ. Ní orúkọ Jésù. Àmín.
Amen.
Number two.
Ìkejì.
Àwọn ń sọ ní pé kí ni wàá, báwo ló ṣe lè gbà padà?
I'm saying, how can you recover all back?
Wá ojú Olúwa, number one.
Seek the face of God is number one.
Number two ni gba ìtọ́ni.
Ìkejì, receive leading.
Gba ìtọ́ni.
Receive leading in prayer.
Nínú àdúrà ló máa ti gba ìtọ́ni.
You receive leading.
Nígbà tí Dáfídì gbàdúrà, Olúwa wí pé kí ó lépa.
When David prayed, God said he should pursue, that he will overtake and recover all.
Pé yóò bá, àti pé yóò gbà padà. Bákan náà, nígbà tí ìyàn mú fún ọdún 3 láti ọdún dé ọdún,
Likewise, when there was famine 3 years, year after year, David saw the face of God.
Dáfídì wá ojú Olúwa. Olúwa wípé nítorí ti Sọ́ọ̀lù ni o.
God said it was because of Saul.
Ibẹ̀ nínú àdúrà ló ti mú àṣírí.
And he knew the secret in prayer.
Àti nítorí ilé rẹ̀ tí ó kún fún ẹ̀jẹ̀.
And because of his household full of blood.
Nítorí pé ó pa àwọn ará Gíbíónì.
Because he killed the Gibeonites.
Wá gbọ́ ohun tí Olúwa, ìtọ́ni tó Olúwa fún.
Now listen to the leading of God.
Samuel kejì orí 21 ẹsẹ̀ 3.
Second Samuel chapter 21 verse 3.
Dáfídì sì bi àwọn ará Gíbíónì léèrè pé, kí ni kí èmi kó ṣe fún yín?
Kí ni kí èmi kí ó ṣe fún yín?
Àti kí ni èmi yóò ṣe fi ṣe ètùtù kẹ́yìn kí ó lè súre fún ilẹ̀ ìní Olúwa?
Fi ṣe ètùtù. Ṣé gbọ́ báyìí?
Wherefore David said unto the Gibeonites, What shall I do for you?
Or wherewith shall I make the atonement, that he may bless the inheritance of the Lord?
Àfìgbà tí ọba Dáfídì rí ìtọ́ni gbà ní ìyẹn ọdún dé ọdún tó pin.
Until David received leading, that the famine year after year stopped.
Mo máa ń sọ èdè kan, nínú ìtọ́ni ni ogun parí sí.
I do say a language that in leading the battle will finish.
Wọ́n náà gba ìtọ́ni kí ogun lè tán.
You to receive leading so that battle will be put to stop, so that battle will end, so that your fighting will end.
ogun lè pin. Kí ogun ìjà rẹ kó lè tán. Bẹ́ẹ̀ gẹ́gẹ́, ìwọ aládùúà, ìwọ ọmọ Ọlọ́run, àfi kí o gba ìtọ́ni lọ́wọ́ Ẹ̀mí Mímọ́ kí o lè mọ ohun tí wàá ṣe tí wàá fi rí gbogbo rẹ̀ gbà padà.
Likewise, you prayer warrior, you child of God, you must receive leading from Holy Spirit for you to know what to do to recover all back.
Má fi ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ ìṣeré o.
Do not joke with this word.
O nílò ìtọ́ni o.
You need leading.
Fiyèsí testimony yìí.
Listen to this testimony.
Ẹni pé mo ti sọ ẹ̀rí kan ní ọdún kan ní àìpẹ́, ní last year àbí last year or 2 years.
I said the testimony last year.
Tọkọ-tìyàwó tí wọ́n fẹ́ ṣèyàwó, wọn wà rí ọmọ, àwọn family tí wọ́n ń dà wọ́n láàmú.
Couple that they were married and there was no child.
Bí ọkọ ṣe lọ gbàdúrà nìyẹn.
And the husband went to pray.
Lọ bá gbà ìtọ́ni pé until your second year of your marriage, then I will give you your child. I will give you children.
Ọlọ́run wá sọ fún wọn pé ní ọdún kejì ìgbéyàwó yín, màá fún ọ ní ọmọ, màá dẹ́ lóhùn.
Mo fiyèsí testimony.
Now listen to this testimony.
Tọkọtaya tí wọ́n gba ìtọ́ni Ẹ̀mí Mímọ́, tí wọ́n di aláyọ̀.
A couple that received Holy Spirit leading and they were joyful.
A rí pé bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ni mo ti sọ ọ̀rọ̀ yìí.
I said it 2 weeks ago.
Ọkọ àtìyàwó ti fẹ́ ara wọn.
And this couple, they married for a few years.
Ó ti tó ọdún díẹ̀. Wọ́n gbàdúrà fún ọmọ bíbí, ṣùgbọ́n kò sí ìdáhùn.
They prayed for the fruit of womb that there was delay.
Ní ọjọ́ kan, àwọn méjèèjì pinnu láti ṣe IVF.
One day they decided to do IVF.
Wọ́n ti lọ béèrè ohun tí wọ́n máa ṣe.
They inquired what they will do.
Wọ́n ti béèrè iye owó tí wọ́n máa san ní ọjọ́ tí wọ́n fẹ́ lọ san owó.
They inquired about the money. The day they wanted to pay.
Bí àwọn méjèèjì ti dé agbede méjì ní ojú ọ̀nà,
As they got to the midway of the road,
àwọn méjèèjì dẹ̀ wo ojú ara wọn lójú lẹ́sẹ̀kẹsẹ̀.
they look at each other and they said the same word that,
Wọ́n sì sọ̀rọ̀ kan náà jáde wípé kí àwọn kó owó IVF lọ fún Ọlọ́run.
that let's give God this money for IVF.
Àwọn méjèèjì sì yí padà.
And the two of them, they just turned.
Ó di church.
They went to the church.
Máa gbọ́ ìtọ́ni yìí o.
Listen to this leading.
Wọ́n sọ fún pásítọ̀ wọn wípé àwọn ò ṣe IVF mọ́.
They told the pastor that we are not doing IVF again.
Wípé tó bá wu Ọlọ́run kó fún àwọn ní ọmọ.
That if God wish, he should give them child.
Bí kò sì wù ú kó má fún àwọn ní ọmọ.
And if not, he should not give them.
Pé owó IVF náà rèé.
That this is the money for IVF.
Wọ́n gbé sí orí tábìlì.
And they put it on the table.
Pásítọ̀ wípé kó má ṣe bẹ́ẹ̀.
Pastor said, don't do that.
Pé nítòótọ́ a ti gbàdúrà gidigidi.
That truly we've prayed.
Pé kò ṣe kankan tí wọ́n bá lọ ṣe IVF.
There is nothing if they do IVF.
Ṣùgbọ́n wọ́n dá olùṣọ́àgùtàn wípé pé àwa gba ìtọ́ni látọ̀dọ̀ Ẹ̀mí Mímọ́ pé kí a kó owó IVF wá fún Ọlọ́run.
But they replied the pastor that we receive Holy leading from Holy Spirit. That we should bring their money for IVF to God.
Pé ohun tí a ṣe yìí wà ní àárín àwa àtọlọ́run.
That what we want to do is between we and God.
And pastor took the money from his table to the altar and prayed.
Pastor sì gbé owó náà látòrí tábìlì rẹ̀. Ó gbé lọ sí orí pẹpẹ, ó sì gbàdúrà.
And the couple returned home.
Àwọn tọkọtìyàwó náà sì padà sí ilé wọn.
Wá wo ìyanu Ọlọ́run.
Come and look at the miracle of God.
Ní oṣù náà gan, ni wọ́n lóyún.
That particular month, the wife conceived.
Nígbà tí àwọn máa bímọ, wọ́n bí ìbejì.
And by the time the wife will give birth, they gave birth to twins.
Ọkùnrin kan, obìnrin kan, fún ògo Ọlọ́run.
One boy, one girl. For the glory of God.
Hallelujah.
Hallelujah.
Ìtọ́ni.
That is leading.
Ìtọ́ni.
Leading.
I pray you will receive leading of the Holy Spirit.
Mo gbàdúrà. Wàá gba ìtọ́ni Ẹ̀mí Mímọ́ ní orúkọ ńlá Jésù.
In Jesus' name. The Holy Spirit shall lead you on what to do.
Ẹ̀mí Mímọ́ yóò tọ́ ẹ sóhun tí wàá ṣe.
Amen.
Àmín.
Number three.
Ìkẹta, you take a step.
Wàá gbé ìgbésẹ̀. Wàá gbé ìgbésẹ̀.
Take a step.
Ẹgbẹ́ ìkíní, wàá wojú Olúwa.
First one, you seek the face of God.
Wàá gba ìtọ́ni.
Number two, receive healing.
Ìkẹta, wàá gbé ìgbésẹ̀.
And the third one, take a step.
Bí Dáfídì ṣe wá ojú Olúwa, Ó gba ìtọ́ni.
As David sought the eyes of God, he received leading and he took step.
Ó gbé ìgbésẹ̀. Àwọn ọ̀rọ̀ ẹ̀rí tọkọ-tìyàwó tí mo sọ fún yín.
And the testimony of this couple, they received leading and they took step.
Wọ́n gba ìtọ́ni. Wọ́n gbé ìgbésẹ̀. Brother, ṣé wọ́n pé wọn náà ti gba ìtọ́ni?
Brother, you know you've received leading.
Ṣé o gbé ìgbésẹ̀?
Have you taken step?
Ronú o.
Be thoughtful.
Tí o bá ti gba ìtọ́ni, ohun tí ó kàn ní kí o gbé ìgbésẹ̀.
If you receive leading, the next thing is to take step.
Ohun tẹ̀ mọ́ tọ́ ọ, Ṣe.
What Holy Spirit led you, do it, and you will see joy in it.
wá sì rí ayọ̀ níbẹ̀. Number four.
Ìkẹrin,
Kí o rí ìrànlọ́wọ́.
to receive help.
Ẹ ò ní fojú pa ẹnikẹ́ni rẹ́ o.
We will not just commonize anyone.
Samuel kìíní orí 30 ẹsẹ̀ 11.
First Samuel 30 verse 11.
Samuel kìíní orí 30 ẹsẹ̀ 11.
First Samuel 30 verse 11.
Wọ́n sì rí ará Egypt kan ní oko.
Wọ́n rí ará Egypt kan ní oko.
Wọ́n sì mú tọ̀ Dáfídì wá.
Bẹ́ẹ̀ni.
Wọ́n sì fún ní oúnjẹ, ó sì jẹ.
Ó sì jẹ.
Wọ́n sì fún ní omi mu.
And they found an Egyptian in the field and brought him to David and gave him bread, and he did eat, and they made him drink water.
Náà àwọn tó wà ní ìbànújẹ́, àwọn tó ń wá nǹkan, wọ́n wá pàdé ẹnìkan lọ́nà tó fẹ́ kú tètè lọ́la.
Those that were in sorrow, those that were looking for something, they met someone on the road. He was half dead, And they carried him and they gave him food.
Wọ́n tún gbé e. Tọ́jú ẹ̀. Wọ́n fún lóúnjẹ.
They gave him water.
Wọ́n fojú pa ọmọ nìyẹn, ọmọ kékeré yẹn rẹ́.
They did not commonize this young man.
Àti pé ọmọ kékeré yìí lọ́lọ́run fẹ́ lò fún wọn.
Not knowing that God wanted to use this young man for them to lead them to their destination.
Láti ṣamọ̀nà wọn dé ibi tí wọ́n ń lọ. Ìgbà tí Ọlọ́run sọ fún Dáfídì pé lépa, wàá bá wọn.
When God told David that pursue, you will overtake.
Ọlọ́run ò sọ fún pé lójú ọ̀nà ni wàá rẹ́ nìkan tí ó máa mú ẹ débẹ̀.
God didn't tell him that on your way you will see someone that will lead you to that place.
That's why àwa tá a jọmọ Ọlọ́run, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ wà very careful pẹ̀lú ìṣe wa.
He didn't He didn't reach children of God must be very careful with our character and attitude.
Nítorí náà, má ṣe fi ojú pa ẹnikẹ́ni rẹ́ o.
Because of that, don't commonize anybody.
Nítorí kò sí ẹni tí Ọlọ́run kò lè lò fún ọ
Because God can use anybody for you to recover all.
láti gbà á padà. Ràn ọ́ lọ́wọ́.
Holy Spirit will help you. Amen.
Number 5.
Ìkarùn-ún.
Wà á ní ìgbàgbọ́ nínú ọ̀rọ̀ rẹ̀.
Have faith in His word and you will recover all.
Ìwà sì rí gbà. Number 6.
Ìkẹfà.
Nípasẹ̀ rẹ̀ ni wàá fi rí gbà.
Through Him you will recover all.
Psalm 44 verse 5.
Psalm 44 verse 5.
Ẹ bá mi kà mà.
Nípasẹ̀ rẹ̀ ni àwa ó bi àwọn ọ̀tá wa ṣubú.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nípasẹ̀ orúkọ rẹ̀ ni àwa ó tẹ àwọn tí ó dìde sí wa mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni. Hallelujah.
Through thee we will push down our enemies. Through thy name we will tread them under that rise up against us.
So o fẹ́ gbà padà.
You want to recover all?
Nípasẹ̀ rẹ̀ ni o.
It's through Him, not through connection.
Kì í ṣe pasẹ̀ connection. Pé mo lówó dára o.
That I'm worthy.
Nípasẹ̀ rẹ̀ ni o.
It's through Him. It's through Him.
Nípasẹ̀ rẹ̀ ni o. David tó gbà padà nípasẹ̀ rẹ̀ ni o.
David that recover is through Him.
Abraham tó gbà padà nípasẹ̀ rẹ̀ ni o.
Abraham that recover is through Him.
Gbogbo ẹni tó gbà padà nípasẹ̀ rẹ̀ Torí o lágbára o.
Those that recover, it was through Him. Because you are powerless.
Orúkọ Jésù.
In the name of Jesus, God will help you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi.
Father, I deliver the message you sent me.
Gbogbo tí ò tí ní Jésù.
Those that have not given their life to Jesus, this is the time that they can recover back to you.
Lè gbà padà fún ọ.
You surely must.
Dandan ni kò gbà á.
It is important you must recover. God will help you.
Bàbá, mo jíṣẹ́ tó rán mi o.
Father, deliver the message.
Gbogbo etí tó gbọ́, ẹ ràn wọ́n lọ́wọ́, ẹ gbà padà fún wọn.
Those that listen, help them recover there.
Jésù Olúwa wa.
In Jesus' name, our Lord.
Gbàdúrà fún ọ.
Come in, let me pray for you.
Pastor Olùṣọ́àgùtàn Ráfẹ̀ Táíwò Adégbóyèga JP.
My name is Pastor Dr. Raphael Adegboyega Taiwo JP of Resurrection Bible Church.
Pè mí kí n gbàdúrà fún ẹ torí pé àdúrà gangan àkókò àdúrà àfi kò gbà padà sẹ́.
You must recover up. Come and let me pray for you.
Ẹni tí Ọlọ́run dẹ̀ lò fún wa.
Those that God is using for us, God will bless you abundantly. You won't finish in your hand. In the name of Jesus.
Wá lọ́wọ́. Gbọ́ account number yìí, ó sì ràn wá lọ́wọ́.
Support us. Listen to the account number and assist us. 10 17 44 20 18. 10 17 44 20 18.
Alágbára Ọlọ́run.
Zenith Bank.
Okay.
Resurrection Bible Church on air.
Monday, April 20 la máa bẹ̀rẹ̀ Ṣílò.
By the special grace of God, April 20, we shall start our Shiloh.
21 days a máa parí ní May 10.
It's 21 days, we shall conclude it May 10.
Ọlọ́run á bá mi wà pẹ̀lú rẹ o.
God will be with you.
Àmín.
Amen.